Ó dáadáa, ó gẹ́ ìyá ọ́fíìsì dáadáa. Ọ̀pá àṣẹ ọ̀dúnrún o, kò ní kọ́ ẹ lọ́wọ́ o. Honorable Adégbóyèga Sàlámà Adébáyọ̀, FCA, FCA, sọ́ọ̀nì ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ilé Yorùbá, congratulations. Òsìlè.
Fún bàbá yèyé Aláàfin òòṣà fúnra ẹ̀, òòṣà tó ń gbénú ilé tó ń bara ẹ̀ lẹ́rù. Aláàfin ti gbogbo ilẹ̀ Ọ̀yọ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá wà. Wọ́n jẹ́ kó yé wa wípé Máyégún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí Máyégún ilẹ̀ Yorùbá. Ohun tí Aláàfin ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe pátápátá, wọ́n lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò sì ń ṣe lábẹ́ àṣẹ Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ni. Ẹ bá ń ṣe kábíyèsí fún ikú bàbá yèyé, ẹ ṣe kábíyèsí o. Aláàfin gbogbo ilẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọ láàfin Òjò pàṣẹ kẹrẹ balẹ̀ ọmọ Àtìbà gbélé gbégbé gbégboro òòṣà ilé lẹ́ẹ̀ máa gbé ní àbíjù. Ọba Adéyẹmí níbi tẹ́ ẹ bá ti sọ ni ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe. Ẹ tún bá ń ṣe kábíyèsí fún ikú bàbá yèyé.
A gbọ́dọ̀ máa clear olúkálùkù kọ̀ọ̀kan tó fẹ́ kọ sórí Facebook dáadáa. Àwọn tí ò lógo tó mú ògo Ọlọ́run jàjàkadì, táwọn ẹjọ́ máa wí. Àtibáyé Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Ilẹ̀kẹ̀ lọ. Ayé òní kò díẹ̀ o. Akọ̀ ló jẹ́ góòlù jẹ́ sílvà pẹ̀lú ọwọ́ ẹ̀ o. Ẹni tí wà pé fìlà àwọn jagunjagun ni ẹ ti rí dáadáa báyìí. Ẹ ti rí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó wà ní fìlà àwọn jagunjagun ni. So wọ́n kì í ṣe ogun ìbọn àbí ogun ìbọn, intellectual battle òun là mí àbí oníbọn. Èmi ò níbọn tèmi o, máa níbọn tó jù bọ́ lọ. Bá ṣe ní o, bá ṣe yẹ ní o, aráyé ò ní kọ́ ọmọ ẹ lọ́wọ́.
Ọ̀pá oyè rèé o, kò ní kán mọ́ ẹ lọ́wọ́ o. Alhaji Gani Wahab fún ààrẹ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Fún àǹfààní àwọn tí ò bá mọ history àwọn olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ lè ka brochure yẹn. Ẹ ti rí àwọn oyè tí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ti fi jẹ dáadáa, gbogbo àtọ́jú fún yín ní brochure yẹn, ẹ farabalẹ̀ kà á. Fún ààrẹ ṣe of Yorùbá land. Ọ̀pá àṣẹ oyè kò ní kán mọ́ ẹ lọ́wọ́. Mrs. Bisi Gani Wahab, Yèyé tó ààrẹ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Olúọdẹ Ìbàdàn gan, ó ní palace tiẹ̀, olóyè tiẹ̀. Olúọdẹ Ìbàdàn ó ní palace tiẹ̀, olóyè tiẹ̀. Ẹ jókòó. Wọ́n ní wẹ̀yìn ẹ̀ wò. Wọ́n lọ́mọ ogun, wọ́n lọ́mọ ogun, wọ́n yẹ sọ́wọ́ yìí. Tí tèmi nìyẹn, tí ayé bá nìyẹn, tí ààrẹ ìbá sì nìyẹn. Ààrẹ òkú ọ̀yẹ́ kọ́ ọ̀gá ààrẹ òkú ọ̀yẹ́ ní kíkú, máa bọ̀ ọ̀pá lọ́wọ́ yìí.
Ọ̀pá àṣẹ òkú akin yóò èyí kọ́mọ ẹ lọ́wọ́. Ti yèyé o, òkú akin yèyé o, èyí kọ́mọ yín lọ́wọ́. Ẹ̀ní kábàámọ̀ pé ìjòyè yìí o. Ẹnikẹ́ni tá a ti lọ obìnrin bí tó bá lóun fẹ́ gbà yín láyọ̀ jẹ́ ilẹ̀ àgbègbè. Chief Akin Akínọlá Ọ̀ṣúntòkun Adéatọ́lá. Àwọn mẹ́ta yìí, àwọn ọpọlọ ńlẹ̀ Yorùbá ni o. Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ jẹ́rìí sí àwọn ọpọlọ nílẹ̀ Yorùbá tó lè máa wúlò fúnlẹ̀ Yorùbá gan-an. Gbogbo yín mọ ẹ̀gbọ́n wa ní Akin Ọ̀ṣúntòkun, special adviser President Olúṣẹ́gun Ọbásanjọ́ for 6 years nígbà tó wà gọ́ọ̀mẹ̀ntì and the News Agency of Nigeria. Àwọn Ṣẹ́gun Sanni, director ní World Bank kan tó retire. Ẹnì kẹta yìí, consultant World Bank ní onígbọ̀ọ́kà, òun la fẹ́ lè máa pè ní báńkì tọ̀. Bá a mọ̀ tó Ààrẹ Ọ̀nà Kakanfò gan ló yẹ kó jẹ́ researcher ni. So asset wọ́n jẹ́ fún oyè yìí. Kì í ṣe owó la wò, ọpọlọ la wò lórí oyè yìí, àwọn tó máa wúlò fúnlẹ̀ Yorùbá. Wọn wá lẹ̀ ju oyè yìí tó máa ń sọ̀rọ̀ ká ní kí ni agbára tó nínú lẹ́ẹ̀fi sọ̀rọ̀. Òun ni oyè ṣe wà important. Ìlágbára ẹ̀ ní kábàámọ̀ ẹ̀ o. Inú mi dùn wípé ẹ họ́nà mi láti di oyè yìí, ẹ̀ ní kábàámọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ilẹ̀ Yorùbá ò dẹ̀ ní kábàámọ̀ ẹ̀. Lágbára Ọlọ́run ahọ́nà yín. Gbogbo tí ẹ bá dáwọ́lé ayọ̀rí sí rere. Ordinarily, mo mọ̀ pé àwọn olóṣèlú kan á ti máa pe Akin Ọ̀ṣúntòkun lẹ́yìn dáadáa tó yẹ wo ló fẹ́ lọ jẹ yìí. Mo mọ̀ pé pressure wà lórí yín gan-an. Ilé ẹ̀mẹ́ta mo mọ̀. Wọ́n ti mọ̀ pé mọ́gàjí ò lè bẹ́ ìlú láéláé. Wọ́n máa ń gbé wá lọ́wọ́ wa tẹ̀. Ṣùgbọ́n ìwọ̀n pé pressure bẹ́ẹ̀ jẹ́ ní confidence láti jẹ́ yẹn lágbà ẹ̀ ní kábàámọ̀ ẹ̀. Ìsàṣẹ́gun náà pé pásítọ̀ ní oní Redeem o. Ẹni tó wà láàárín Redeem pastor ní o. Wọ́n pè mí ní ìjẹta. Wọ́n ní ṣé wọ́n ní fọtí ṣe nǹkan fún wa? Wọ́n lé kí mo ní ẹ̀ ní sùúrù. Flexible oyè lẹ́fẹ̀ẹ́ jẹ́. Kì í ṣàwò. Àwọn pásítọ̀ Redeem tó wà nígbà kó wò wá. Òun náà là ń ṣe yìí. Kò sọ́ lójú rẹ̀ tó jù lọ nígbà yìí. So lágbára Ọlọ́run. Redeem member náà lèmi náà, èmi ti lọ sẹ́kọ̀ọ́ tó wá sẹ́kọ̀ọ́ ta inú ẹ̀ mẹ́ta. Gbogbo ẹ̀sìn ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe. So bàbá pásítọ̀ ni bàbá Adébóyè rẹ̀ mọ̀ mí bẹ́ẹ̀ ní owó ni. So àjọ lọ́jọ́ yẹn náà ni àwọn ní bàbá ẹ̀ẹ̀mejì láti lọ rí wọn privately lọ́fíìsì apart from service. So in one way or the other, Redeem member náà ni mí. Ṣùgbọ́n Redeem mi ò ní kí n má respect the tradition o. So ẹ̀yin come born again ní flexible born again ní mí.
Lágbára Ọlọ́run, akọ̀ tó jẹ́ gold kò ní wọ́wọ́ yìí. Ìlẹ̀kẹ̀ yìí rèé o. Ìlẹ̀kẹ̀ owó ló máa jẹ́, ìlẹ̀kẹ̀ ọlà ní o. Gbogbo ọ̀nà tó dí abẹ̀sí sí látẹ̀lẹ̀ ìlú lọ. Aláàánú yá wá ikọ̀ lórí mẹ́rin àgbáyé. Ẹ̀ ní fọwọ́ dí o, ẹ̀ ní fàyà dí o. Àtúbà àtúnṣe. Aṣọ yẹn tó wájú ọmọ Ọ̀yọ́. Ẹ ò ní mọ aṣọ tó lágbàgbé lẹ́yìn lórí oyè. So luckily ẹni tó wá jẹ Báṣọ̀run Ààrẹ Ọ̀nà Kakanfò ọmọ Ọ̀yọ́ táwọn náà ní agbára náà akọ̀ jẹ́ gold, ó jẹ́ silver ní ọwọ́ yín lágbára ẹ̀ nígbà tí bá akọ̀ ó jẹ́ gold, ó jẹ́ silver ní ọwọ́ yín o. Ìlẹ̀kẹ̀ yìí rèé, ayọ̀, ìdùnnú, ògo la máa bá yín gbé látẹ̀tẹ̀ ní lọ. Gbọ́kà. Oyè yìí gangan, èmi ò mọ̀ tó ń ṣe Yorùbá, wọn mọ̀ pé èèyàn máa ń ròyìn. Ọ̀dẹ́rìnọlá, Ọ̀dẹ́rìnlọ. Òun ló líìdì onígbọ̀ọ́kà Ààrẹ Ọ̀nà Kakanfò tó èjẹ. Òun ló líìdì ogun tó fi ṣẹ́gun àwọn tó fẹ́ invade ilẹ̀ Yorùbá ní 1840. Tí ìbá ṣe kó líìdì ogun yẹn, àbá wà ní trouble lẹ́yìn. Bóyá bí irú Ìlọrin àbí ìlú kó já ní gbogbo ìlú yẹn, Òṣogbo bá jẹ́. Gbogbo ẹrú ní ọ̀tá bàbá wà. So oyè yẹn gan ní Dr. Mọ́gàjì Adégbóyèga ló fẹ́ jẹ báyìí. Akọ̀ kò jẹ́ tó kò jẹ́ sípà ẹ ní fọwọ́ yẹn gbọ́mọ sí o. Ńlá Ajagunlá ti jẹ, ó ti kọ́kọ́ jẹ́ olórí ogun ilẹ̀ Yorùbá wọ́n tó dá Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀, tó bẹ̀ tó dẹ̀ gbìyànjú. Oyè ńlá ni. Tẹ bá dé ọ̀rọ̀ tó lè là wọn ò fi Ajagunlá ṣeré. Tẹ bá ti wá rí olórí ogun ọ̀run, nínú àwọn olórí ogun ọ̀run, Ajagunlá òde ọ̀run ti wà. Bóyá ẹ̀ tí ìjà sí gbogbo lọ́wọ́ já yín sí ni o. Ọ̀dẹ́ o. Báṣọ̀run àbàbá òye kì í ṣe Báṣọ̀run tọ̀yọ́ o, Báṣọ̀run tọ̀yọ́ lágbára jù ú lọ. Torí Báṣọ̀run tọ̀yọ́ tó máa ń bí nígbà míì ní báyé jọ́ rẹ̀ tó. Ó máa ń bí ní bàbá tọ̀yọ́ gbà míì. Báṣọ̀run àbàbá òye. Èmi náà lè tètè máa sà pé the Prime Minister of Ọ̀yọ́ Empire ẹ̀ ẹ̀. Mọ̀ọ́kà. Pé oyè jagunjagun ni gbogbo àwọn ọmọ pé àwọn kan sọ pé wọ́n fi yẹn jẹ oyè, ọ̀tọ̀ ní oyè tí ọba fi ń jẹ, ọ̀tọ̀ ní oyè tí jagunjagun fi ń jẹ. Náà bá nínú àwọn báyìí nínú káńsù, ta ló máa help wa? Tọ́ bá kọ ìkọkúkọ lórí ìtàn wa, ta ló máa bá wa correct ẹ̀? Lóòótọ́ èmi náà lè kọ̀wé, ṣùgbọ́n mi lè kọ̀wé bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí o. Ó ní lágbára mi dé o.
Àṣẹ Ajagunlá o, èyí tó máa fi ṣẹ́gun gbogbo ọ̀tá ẹ̀ ló. Ọ̀pá àṣẹ Baṣọ̀run tó máa fi ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá ẹ̀ ló. Dígbò ń kàyé máa fi ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá ẹ̀ ló. Ẹ wá dìde. Certificate rẹ̀ o. Ajagunlá Ààrẹ Ọ̀nà Kakanfò ní o. Baṣọ̀run Ààrẹ Ọ̀nà Kakanfò.
Look up, sir.
Ọ̀pá oyè yìí ni o, wọn ní kọ́ mọ́ yín lọ́wọ́ o. Ọ̀pá oyè yìí ni o, wọn ní kọ́ mọ́ yín lọ́wọ́ o. Ọbáfẹ́mi Arówóṣọlá, àgbà oyè Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Ó gọ̀fẹ́ o. Chief Atọ́lóyè àtàwọn èèyàn ẹ̀ ilẹ̀ ìjọba òkè. Atọ́lóyè àtàwọn èèyàn ẹ̀.
Kakanfò láti wá tìlẹ́yìn, láti make sure pé gbogbo nǹkan tán bá fẹ́ ṣe, a láti support wọn, láti bá wọn ṣe. Ṣe mọ̀ pé kíní kò ṣe pé a lè dá ṣe? You have to have people tó máa lè support wa láti lè ṣiṣẹ́ yìí, láti lè kó ṣeé ṣe. Tàwa gbárùkù ti Ààrẹ Ọ̀nà Kakanfò láti lè jẹ́ kí iṣẹ́ yìí kó ṣeé ṣe. Èmi dẹ̀ ti ṣe tán, àtọwọ́ àtẹsẹ̀ àti gbogbo ara, láti ṣiṣẹ́ fún ààrẹ. Níṣe èmi nìkan, pẹ̀lú àwọn olóyè yòókù lájọ máa ṣiṣẹ́ pọ̀ láti wá ṣe é. Gẹ́gẹ́ bí obìnrin, akíkanjú obìnrin ni mí. Ṣe èmi náà dẹ̀ ní mo ní àwọn organisation tèmi náà ń ṣe, Oòduà Heritage International, ní gbogbo ní all over the world. So with that, gbogbo àwọn tá a bá mọ̀ in diaspora, wọ́n máa fọwọ́sowọ́pọ̀ láti bá Ààrẹ Ọ̀nà Kakanfò láti bá ṣiṣẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a fẹ́ unity, not only ká jagun. Ìṣọwọ́sowọ́pọ̀ Yorùbá ó wà important. Àṣà wà ń bẹ̀, ìṣe wà níbẹ̀. Kì í ṣe pé kákan la jagun. Ààrẹ òfin ará àtijọ́ olùkọ́ sẹ́ndì kókó lọ jagun. Ààrẹ tàwa báyìí sìn, new era ààrẹ ni. A fẹ́ bring Yorùbá padà bọ̀ ni, a fẹ́ bring wa pọ̀ as one. Bẹ̀rẹ̀ àwọn tó fẹ́ gbógun tiwa as Yorùbá, a máa yọ jagun yẹn pọ̀.
Ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò
Orúkọ mi ni Alhaji Fatai Adesina, tí àwọn èèyàn Adesina Motors.
Mrs. Bisi Wahab.
Ipò oyè wa ní Òpó Akin, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Yèyé tún ààrẹ ṣe Yorùbá land. Chief Mrs. Bọ́láńlé Àṣìá.
Ìyàwó mi jẹ́ Yèyé Akin, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Oyè amọ́rí ẹni pé gbogbo àwọn oyè yìí ni wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò nínú.
Nǹkan tó pè ní òpó Yorùbá tó túmọ̀ ẹ̀ sí pillar, òpó tó gbélé Yorùbá dúró.
Yorùbá land. Kakanfò ilẹ̀ Yorùbá, oyè amọ́rí o. Ọ̀túnba Ọbáfẹ́mi Arówóṣọlá Àgbàwòye.
Wọ́n bá àmọ̀ràn tèmi gba gbogbo wa ni pé wọ́n jẹ́ ká máa ṣe dáadáa, torí kọ́ tó fìyàn joyè, wọ́n máa wo ìrìn ẹsẹ̀ àti wá àti sọ̀rọ̀ sí ẹ̀.
Alhaji Gani Wahab tún ààrẹ ṣe
So ìdí èyí, mo advice gbogbo wa pé ká máa ṣe dáadáa, ká dẹ̀ máa wà dáadáa, ká dẹ̀ máa gbàdúrà kílẹ̀ Yorùbá má bàjẹ́.